Ẹ káàbọ̀ padà. Nínú fídíò yìí, màá máa ṣàlàyé equality of matrices, ìgbà tá máa sọ pé matrices méjì dọ́gba. Ìgbà wo ló máa sọ pé matrices méjì dọ́gba? Ó máa sọ pé matrices méjì dọ́gba gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá tí n bá ní matrix A mi tó jẹ́ A, B, C, D, tí matrix B náà jẹ́ E, F, G, H. Á já sí pé mo sọ pé A mi ó dọ́gba pẹ̀lú B nígbà tó bá jẹ́ pé kí ni o, àwọn element tí wọ́n ṣe kí ni o, tí wọ́n jọ dọ́gba pẹ̀lú, tí wọ́n bá jọ equal síra wọn. Ṣó ti yé wa báhun? So ó máa sọ pé A rẹ equal sí B tó bá jẹ́ pé row one column one matrix A ó equal sí row one column one matrix B. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó rí pé row one column one matrix A rèé, row one column one matrix B nìí. Á já sí pé táwọn méjèèjì bá, tí A tó bá dọ́gba pẹ̀lú B, tó bá equal sí B, á já sí pé A náà máa equal sí B. Row one column two A yóò máa equal sí row one column two B náà, so B is equal to F. Row two column one A yóò máa equal sí row two column one B, C is equal to G. Àti pé kí ni o, row two column two A yóò máa equal sí row two column two B, eléyìí tí ó máa fún mi ní kíni, tí ó máa fún mi ní D is equal to H. Á já sí pé tó o bá ní matrices méjì dọ́gba, á já sí pé àwọn méjèèjì ó máa ní kíni o, wọ́n máa ní order kan náà. Ó rí pé tó bá wo order matrix A, two by two ni. Tó bá wo order matrix B bákan náà ẹ̀wẹ̀, two by two ni òun náà. So á máa ní wọ́n wá ní equal tó bá jẹ́ pé kí ni o, àwọn element tí wọ́n jọ dọ́gba láyè, so tí àwọn náà bá ṣe kí ni o, tí wọ́n bá equal síra wọn. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, jẹ́ n fún wa ní àpẹẹrẹ. So àpẹẹrẹ: if x y p q is equal to 4, 5, 10, 15, wọ́n ní kó wá x y p q. Ó rí pé eléyìí kò le rárá. Má gbàgbé pé a ní matrices méjì ó máa dọ́gba tó bá jẹ́ pé kí ni o, tó bá jẹ́ pé ààyè tí wọ́n jọ wà, tí wọ́n bá ṣe kí ni o, àwọn tí wọ́n jọ wà láyè kan náà, wọ́n máa dọ́gba, wọ́n máa equal síra wọn. Á já sí pé x rẹ, kí ni ó máa equal sí o? Four. So x will be equal to four. Kí ni y rẹ ó máa equal sí? So y ó máa equal sí kí ni o? Five. Ó rí pé y wà ní row one column two. So kí ló wà ní row one column two lẹ́gbẹ̀ẹ́ kejì náà? Five. Ó yá, kí ni p rẹ ó máa dọ́gba pẹ̀lú? P náà máa jẹ́ kí ni o? Yóò máa jẹ́ 10 torí ó wà ní row two column one. Kí ló wà ní row two column one? 10. Ó yá, so kí ni q ó máa dọ́gba pẹ̀lú? Q ó máa dọ́gba pẹ̀lú 15. Ó rí pé kò le rárá. Ó máa sọ pé matrices méjì dọ́gba, wọ́n equal síra wọn tó bá jẹ́ pé àwọn tó jọ wà láyè kan náà, àwọn náà equal síra wọn. Row one column one matrix kan yóò máa equal sí row one column one matrix kejì. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, jẹ́ n fún wa ní àpẹẹrẹ tí ó jẹ́ kó tún yé wa yékéyéké. Example, wọ́n ní kó wá n tí A àti B rẹ̀ ó máa jẹ́ o nígbà tí kí ni o, tó bá ní irú matrix yìí, a ní 3, 2, -1, 4, A five, four B, 2, 21, 18, 7. Ó rí pé ó rọra yàtọ̀ fẹ́rẹ́fẹ́ séléyìí tá a ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Kí dẹ̀ sì nìyàtọ̀ rẹ̀? Ó rí pé tó bá wo apá òsì rẹ, matrices méjì la ní o, apá ọ̀tún ńkọ́? Matrix kan. Á já sí pé ká tó lè sọ pé wọ́n tiẹ̀ equal síra wọn, ká tó lè lòfin pé wọ́n equal síra wọn, á já sí pé o gbọ́dọ̀ sọ matrix náà dọ̀kan. Má dẹ̀ sì gbàgbé pé àjọṣe tó wà láàrin matrix alákọ̀ọ́kọ́ yìí àti ẹlẹ́ẹ̀kejì, òun náà ni multiplication. Á já sí pé ó multiply wọn, ó sọ wọ́n di ẹyọ kan ná. Tó bá ṣẹ̀ lọ́yọ̀kan, ó wá ṣẹ̀ ṣe kí ni o, ó ṣẹ̀ equate wọn síra wọn. Ó yá, jẹ́ ká multiply rẹ̀. Má gbàgbé pé mo ní tó bá fẹ́ multiply, wàá kọ́kọ́ wò bóyá wọ́n wà define tàbí wọ́n wà conformable. Bó lá ṣe máa mọ̀? Ó wo order alákọ̀ọ́kọ́, ó rí pé order matrix alákọ̀ọ́kọ́ two by two ni, order matrix ẹlẹ́ẹ̀kejì náà two by two. Á já sí pé tí n bá multiply wọn papọ̀, ń máa get two by two. Mo sì lọ́ máa multiply row pẹ̀lú columns. Ń kọ́kọ́ multiply row yìí pẹ̀lú àwọn columns yẹn. Á já sí tí n bá fẹ́ mọ column alákọ̀ọ́kọ́, row yìí pẹ̀lú columns yóò jẹ́ three times a, three a plus ẹlẹ́ẹ̀kejì ibí báyìí pẹ̀lú ẹlẹ́ẹ̀kejì eléyìí náà, two times four, eight. Ṣó ti yé?
Ó tún mú row yìí náà láti fi multiply column yìí náà pẹ̀lú. So three times five, 15, plus two times b, two b. Kódà kó jẹ́ pé column 20 ló ní, bó ṣe máa ṣe lọ, ó máa mú column row yẹn, ó fi multiply àwọn 20 column láti mọ iye column yẹn. Tó bá ti gbàgbé, mò ń rọ̀ láti lọ síbi fídíò mi ibi tí mo ti ṣàlàyé multiplication of matrix, wàá gbàlàyé náà yékéyéké. So ìgbà tó ti parí eléyìí, ó tún bọ́ sí row kejì náà, ó tún mú row yìí, ó fi multiply àwọn column lẹ́yọ kọ̀ọ̀kan. Row yìí pẹ̀lú column yìí yóò jẹ́ minus one times a minus a, then plus element kejì times element kejì yóò jẹ́ 16, àbí? Wàá tún mú row yìí bákan náà ẹ̀wẹ̀, ó tún fi multiply eléyìí náà, minus a times minus one times five, minus five, plus four times b, four b. Yóò máa fún mi ní kíni? 2, 21, 18, seven. Ó rí i pé mo ti sọ matrix tó wà ní ẹ̀gbẹ́ òsì náà, mo ti sọ ọ́ di àso. Á já sí pé nígbà tó ti jẹ́ pé matrix kan ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ló wà lẹ́gbẹ̀ẹ́ òsì náà, mo lè máa lo òfin míì. Ìgbà wo ni màá máa sọ pé matrix méjì equal síra wọn? Tí matrix méjì bá equal síra wọn, á já sí pé row one column one alákọ̀ọ́kọ́ yóò mọ equal sí kíni o? Yóò mọ equal sí row one column one ẹlẹ́ẹ̀kejì náà. Ṣó ti yé mi báhun? Ooo, ó yá, á já sí pé kí n tún ni o? Row one column two ẹlẹ́ẹ̀kejì náà yóò mọ equal sí kíni o? Row two column two ẹlẹ́ẹ̀kejì náà tí ń ṣe kíni? 15 plus two b is equal to 21. Ó yá, á tún já sí pé kíni o? Row two column one alákọ̀ọ́kọ́ yóò mọ equal sí row two column one ẹlẹ́ẹ̀kejì, minus a plus 16 is equal to 18. O lè ṣe ẹlẹ́ẹ̀kẹta náà, row, so yóò máa jẹ́ minus five plus b is equal to seven. Ṣó ti yé mi báyẹn? Ó rí i pé tí n bá ṣe é síwájú sí i, ká pé mo pe eléyìí ní equation one, equation two, equation three, equation four, ó rí i pé mo lè ṣe kíni o? Mo lè mọ n tí a mi ó jẹ́ báyìí láti equation three. From equation three, mo lè ní kíni o? Minus a mi jẹ́ plus 16 is equal to 18, àbí? Minus a mi ó máa jẹ́ 18 minus 16, minus a mi ó máa jẹ́ minus two. Ṣó ti yé wa báyẹn? Ǹjẹ́ tí eléyìí bá yé wa, ó yá, láti equation four bákan náà ẹ̀wẹ̀, so o ní minus five plus b is equal to seven, á já sí pé b mi náà máa jẹ́ kíni o? Seven plus five. Tí n bá gbé wá, á já sí pé b náà máa jẹ́ 12, b ó máa jẹ́ 12. Ṣáà ṣàṣìṣe, jẹ́ ká wò ó dáadáa, jẹ́ ká wò ó dáadáa. Kí ni equation four mi? A ní b is equal to minus five plus b. Um a ti ṣàṣìṣe o, jẹ́ á tún kíní yìí ṣe. Minus five plus four b ló yẹ kó jẹ́, má bínú. Tá a bá multiply minus one times five plus four times b, four b, four b leléyìí ó jẹ́ báyìí. So minus five plus four b, á já sí pé eléyìí ó jẹ́ four b. Four b is equal to 12, b ó máa jẹ́ 12 over four, eléyìí tí í ṣe three. Á já sí pé a mi ó máa jẹ́ kí ni o? Three. B mi ó dẹ̀ sì máa jẹ́ minus two. So b mi ó máa jẹ́ minus two. Ṣó ti yé wa báyẹn? So a ó máa jẹ́ minus two, b mi ó dẹ̀ sì máa jẹ́ three. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, jẹ́ n tún fún wa ní àpẹẹrẹ mìíràn, eléyìí tó tún le díẹ̀ sí talákọ̀ọ́kọ́, ṣùgbọ́n òun náà kò le rárá o, àti ṣe ó rọ̀ bí ẹ̀kọ ni. Wọ́n ní ká pé wọ́n fún wa ní three four minus two five ab. Wọ́n ní tó bá jẹ́ pé kí ni o, ó jẹ́ minus 325, find a and b. Nínú àwọn àǹfààní matrices ni pé a máa ń lò ó láti fi solve system of linear equation. So bóyá o fẹ́ ṣe simultaneous equation ni, o lè lo matrix, ń sì máa ṣàlàyé lọ́jọ́ iwájú, ṣùgbọ́n jẹ́ á kọ́kọ́ gbọ́ àlàyé yìí yé yékéyéké. Ó rí i pé wọ́n equal síra wọn. So mo lọ́ kọ́kọ́ sọ ẹ̀gbẹ́ òsì yìí, ó kọ́kọ́ sọ ọ́ di matrix kan. Má dẹ̀ gbàgbé pé àjọṣe tó wà láàárín wọn òun ni multiplication. Kódà o lè multiply wọn, torí matrix alákọ̀ọ́kọ́ two by two ni, matrix ẹlẹ́ẹ̀kejì náà two by one. Á já sí pé tí n bá multiply wọn, ń máa get kí ni? Two by one matrix. Tí n bá ṣe wọ́n tán, ó yá, jẹ́ á multiply row pẹ̀lú columns, àbí? Yóò máa jẹ́ three times a, three a, plus four times b, four b. Nígbà tí ò sí column kankan mọ́, ń bọ́ sí row ẹlẹ́ẹ̀kejì náà, minus two times a, minus two a, plus five b equals to what? Minus 325.
Má dẹ̀ gbàgbé, á máa sọ pé matrix méjì bá equal síra wọn, tó bá jẹ́ pé row one column one alákọ̀ọ́kọ́ bá equal sí row one column one ẹlẹ́ẹ̀kejì, eléyìí ó máa fún mi ní 3a plus 4b is equal to minus three. Tí row two column one alákọ̀ọ́kọ́ tó bá equal sí row two column one ẹlẹ́ẹ̀kejì náà, so 25. Ṣó ti yé? Ó rí pé ó ti ṣe kíni? Ó ti di simultaneous equation. Ó wá solve ẹ̀ simultaneously. O lè lo elimination method rẹ tàbí substitution method. Ṣó ti yé? Ṣùgbọ́n elimination method òun lèmi ó máa lò nínú kíni o, nínú fídíò yìí. Bó ló ṣe lo elimination method? O mọ̀ pé kó tó lè lo elimination method, á já sí pé coefficient variable tó fẹ́ eliminate, ó gbọ́dọ̀ jọ jẹ́ nǹkan kan náà. Ó rí i pé àti sọ wọ́n di nǹkan kan náà náà ni pé kó ṣe kíni o, kó multiply eléyìí pẹ̀lú eléyìí, eléyìí náà pẹ̀lú eléyìí. Ìdí ni pé mo ní rice, ìwọ ní ẹ̀wà, àwa méjèèjì wá dẹ̀ fẹ́ jọ jẹ rice àtẹ̀wà. Ó rí i pé n tá lè ṣe ká fi lè jọ jẹ rice àtẹ̀wà ni pé ìwọ bu rice díẹ̀ fún mi, kémi dẹ̀ sì bu ẹ̀wà díẹ̀ fún ẹ. Ẹ̀wà àti rice bá délẹ̀. So ó yá, yóò máa jẹ́ two times 3a, you have 6a, plus two times 4b, 8b, is equal to minus six. O lè pè eléyìí ní equation three. Three times minus 2a minus 6a plus 15b is equal to 75. Ṣó ti yé mi báyẹn? Ó rí i pé tí n bá ro equation three àti equation four papọ̀ báyìí, kí ni mo ní o? 6a plus minus 6a yóò jẹ́ zero, òun ó géra wọn, àbí? 8a plus 15b òun jẹ́ 23b is equal to minus six plus 75 yóò máa fún mi ní 69. Á já sí pé b mi ó máa jẹ́ kí ni o? Tí n bá divide both sides by 23, yóò máa jẹ́ 69 divided by 23, eléyìí tí yóò máa fún mi ní three. Ìgbà tí mo ti mọ̀ pé b mi jẹ́ three, màá wá gbé b mi kó jẹ́ three bóyá nínú equation one àbí equation rẹ̀ tí ó bá jẹ́ any equation rẹ̀. But ká pé mo gbé sí equation one, kí ni equation one mi? Mo ní 3a plus 4b is equal to minus three. 3a plus 4b is equal to minus three. Mo sì ti mọ̀ pé b mi jẹ́ three, àbí? Ó yá, jẹ́ n gbé sí i. Á já sí pé mo ní 3a plus four into three is equal to minus three, àbí? Yóò máa jẹ́ 3a plus 12 is equal to minus three. 3a, tó bá gbé arákùnrin yìí wá bí báyìí, yóò jẹ́ minus three minus 12. 3a minus three minus 12 ó fún ẹ ní minus 15, àbí? A rẹ̀ ó máa jẹ́ kí ni? Minus 15 divided by three, eléyìí tí ń ṣe minus five. Á já sí pé a mi minus five ni o, tí b mi dẹ̀ sì jẹ́ kí ni? B mi jẹ́ three. Ó yá, jẹ́ á wò bóyá a gbà á. Ó rí i pé equation eléyìí tán fún wa tẹ́lẹ̀, jẹ́ á wò pé tí n bá gbé b síbí báyìí nísìnyí, a àti b sí, ṣé tí n bá multiply rẹ̀ yóò máa fún mi minus 325? Yóò fún mi o. Ó yá, ó rí i pé tán fún wa ní, a ní three four, àbí? Minus two five, àbí? Mo dẹ̀ ní a mi pé ó jẹ́ kí ni o? Minus five, b dẹ̀ sì jẹ́ three. Ó yá, jẹ́ á multiply wọn. Yóò jẹ́ three times minus five minus 15 plus four times three, 12, àbí? Minus two times minus five, 10, plus five times three, yeah, so five times three, so that is 15. Yóò máa fún mi ní kíni? Minus 15 plus 12 minus three, 10 plus five, 25. Ó rí i pé nǹkan kan náà la get. Tí ó wà ní apá kejì yìí náà la ṣe kíni? La get. Eléyìí ní kíni o? Equation of matrix. Bó dẹ̀ ṣe mọ ṣe nìyẹn. Òun náà ni pé á máa sọ pé matrices méjì equal síra wọn tó bá jẹ́ pé row one column one matrix kan equal sí row one column one matrix kejì, tí element tó bá wà láàyè kan ó bá equal sí element tó wà láàyè gan àyè tó jọ àyè matrix ẹlẹ́ẹ̀kejì. So ǹjẹ́ tí eléyìí bá yé wa, mò ń rọ̀ ọ́ láti like, kó dẹ̀ bá mi share fídíò yìí tó bá tíì ṣe bẹ́ẹ̀. Bá mi sọ fún àwọn akẹgbẹ́ rẹ kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Títí màá fi pàdé ẹ nínú fídíò tó ń bọ̀,